Gbé ni àwọn tó ń ṣe lẹ́yìn olórin fújì ọ̀kan ní Sọrí, ṣùgbọ́n ẹnu oníkan náà ni àti gbọ́kàn fúnra náà ni wọ́n á dárúkọ ara wọn, wọ́n á lè gbé wa débẹ̀ dáadáa. Ẹ máa kú kalẹ̀, ẹ kú wájú sáà o.
Mo kí yín o. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin.
Orúkọ tí lẹ́kùnrẹ́rẹ́?
Orúkọ tèmi ni Saheed Ìṣọ̀lá, aka Ìṣọ̀rí Elégbè Òṣùpá.
Sọrí yẹn, bó lè ṣe korúkọ yẹn náà, bó lè ṣe báwo lè pàdé ẹ̀? Òṣùpá ló sọ yìí ní àbẹ tí ń jẹ́ nǹkan yẹn láti dáadáa?
Ọ̀rọ̀ tó ti pẹ́ ni o. Ìṣọ̀rí yẹn ti lọ fà gan, but mo ti ń jẹ́ kí tó dẹ́yìn Òṣùpá. Ọ̀gbà tó wá dẹ́yìn Òṣùpá lọ́nà tó wá bá mi fà ló báríkà sí, tó fi ń tí di Ìṣọ̀rí tó gba ayé mọ̀, wọ́n pariwo.
Sọ á jẹ́ pé kó tó nípa ẹ ti pàdé Òṣùpá rárá ni ẹ ti jẹ́ elégbè àbí akọni àbólórin?
Mo jẹ́légbè, mo jó nílù, mo ti ṣe oríṣiríṣi nínú music. Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ kínní kan pé téèyàn wọ́n sọ pé kò sí irú òun, irú Ọlọ́run ni kò sí, irú èèyàn pọ̀. Wọ́n yẹn sọ pé Sọrí Sọrí ń sìn báyìí, àìmọye tó mọ̀ ṣe Sọrí lọ tó yẹ pé Ọlọ́run ti fi hàn ní. Gbogbo tá a bá ń ṣe, ká ṣáà máa rí ara wí pé àwa ni, àwa ni.
Bàbá, bá lè yá pàdé Saheed Òṣùpá, bó lè ṣe pàdé ẹ̀? Ta ló mú yín lọ́dọ̀ ẹ̀? Bó ló ṣe rí? Bó ló ṣe kò yín?
Òṣùpá jẹ́ mentor mi láti ilẹ̀. Wọ́n sọ pé nínú olórin pé tani Sọrí láì tó máa ń gbọ́ nínú olórin, Barrister, Òṣùpá àti Abbas Akande Obesere. So èmi tó yẹ pé mo jẹ́ diehard fans Òṣùpá. Táwọn èèyàn bá ń jiyàn nípa Pàṣọ Òṣùpá, wọn á ní ẹ lọ pé Sọrí wá, torí pé kò sí ọ̀rọ̀ tó Òṣùpá tẹ́ ẹ fẹ́ sọ tó ṣe pé ó ti fi kọrin rí. So mo jẹ́ nìkan tó yẹ pé mo fẹ́ràn Òṣùpá gan, tí mo dẹ̀ máa ń gbọ́ gan, tí mi ò tiẹ̀ rò pé mo lè dẹ́yìn ẹ̀ láyé.
Ẹ wá ṣe fún bí ọdún mélòó kó tó ní pé ẹ wá padà pàdé ẹ̀?
Ah, mo ṣe for so many years, mo tẹ̀ lè ka ọdún yẹn. Bọ́jú sọ pé àwọn sọ pé a máa pàdé ẹnìkan wà nìbàdàn tó ń pè ní Sheriff Alamu Àtàkà, kò sẹ́ni tí ò mọ̀ set àwọn bóyá Thunder Tọpẹ́ Nọ́tíkà, òun ni ìyẹn jẹ́ bí ẹ̀gbọ́n mi.
Olórin làwọn ní àbáwò?
Olórin ni wọ́n, Òṣùpá Ìbàdàn. So àwọn ni máa ń wá gbà tó tó time kan, èmi àti wọn jọ máa ń wà, mò ń gbèrín lẹ́yìn wọn. So ìgbà tó ti pa àwọn kòkòrò daṣẹ́lẹ̀, akọ̀ní ká ṣeré lọ show wọn. Wọ́n ti ṣe audition fún gbogbo àwọn tó ń play nsìn, wọ́n ti select wọn. Bọ̀ ọjọ́ tó jẹ́ pé ọjọ́ tó fẹ́ ṣe first show pẹ̀lú àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ kó jọ yẹn, ọjọ́ yẹn lèmi àti wọn parí. That's 2015, oṣù kẹjọ, on the 20, 2015, ọjọ́ tí mi àti wọn pàdé wọn náà wọn ni.
Bàbá, ọlọ́jà ní tẹ́lẹ̀, tẹ́ ń tajà ní Gbági, àbí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá mú fún bẹ́ẹ̀ tẹ́ wá di elégbè, tẹ́ tó nílùú, tẹ́ tó dolórin?
Ẹ mi ò kú òun bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé gbogbo nǹkan tá a bá ń ṣe, a máa máa gbàdúrà tẹ̀síwájú ni. Mo sọ lẹ́ẹ̀kan wípé mi ò rò pé mo lè dẹ́yìn Òṣùpá, because níwọ̀n bá ti tèmi, ṣe mọ̀ kéèyàn nítẹ̀ lọ́rùn nǹkan tọ́lọ́run fún un, mo dúpẹ́ fọlọ́run. Bọ̀ orí kan máa ń tìyàn ni, Ọlọ́run jẹ́ kí orí wa tì wá débi tó dáa. So orí mi ló gbé mi débi tí mo dé, torí pé mi ò rò pé mo lè dẹ́yìn Òṣùpá.
Ọ̀gá tẹ wá dẹ́yìn Òṣùpá tẹ débẹ̀, ṣé ẹ̀kọ́ gorí stage náà ni àbí kí ló ta yín kìjì sọ́dọ̀ yín wò lábò lè jẹ́?
Ẹ mo sọ bẹ́ẹ̀ fún yín, mo ní ẹ̀gbọ́n mi kan, Sheriff Alamu, tó ń kọrin ìwà ayé lòun Àtàkà Ìbàdàn, òun la jọ lọ sí show yẹn lọ́jọ́ náà lọ́hùn. So pátá débẹ̀, wọ́n jókòó, wọn àtàwọn bàálù, àwọn Àdìsá, wọ́n wá wò pé báwo làwọn people ṣe wá ṣe báyìí. Wọ́n lórí bó ṣe rí nìyẹn, àwọn dẹ̀ ti kó àwọn elégbè mi jọ. Òun wá ń béèrè lọ́wọ́ pé sáwọn eléyìí dẹ̀ máa lè ṣe olórin Òṣùpá báyìí, pé torí wọn kò orin Òṣùpá ò ṣe orin kékeré. Àbúrò mi wà ń bí elégbè mi dẹni mo ṣe débẹ̀ nìyẹn. Wọ́n pẹ́ nìkan nínú àwọn mánéjà, wọn pè Àdìsá Mutiu. So òun ló wá dúró tán pé torí pé ẹ̀dọ́ wa náà ti mú Aláwùsá Kàbírù. So wọ́n dẹ̀ ti wá rí pé gbogbo material tí Àlàmú bá produce, material ni. So Àdìsá ló wá dúró níjọ́ yẹn pé ah, sorry, no, kí wọ́n á play. Honest níjọ́ yẹn ni pé bọ́n ṣe ti tó mic tó gbẹ̀, wọ́n ní kí wọ́n á aláìsí go stage. Èmi ò tún go stage, mo tún dúró báyìí because ṣe mọ̀ nǹkan tó yẹn respect. So Àdìsá Mutiu yẹn lọ́wọ́ bá gbà ṣẹ́yìn fún àbúrò ẹ̀dá àwọn ọ̀dà tó yá máa bọ̀ wọ́n kí n dúró. So lọ́jọ́ yẹn bó ṣe dòun bàtà láyé wá kọrin tó ń kọrin, ṣe mọ̀ àwọn tó ẹ̀ṣẹ̀ kó jọ, wọ́n wá fẹ́ kò fẹ́ kọrin tó le bọ́yẹn tó jẹ́ orin tó ní máa ń gbé nínú. So orin yẹn wá wá òbí tébù tèmi ti máa ń jẹ lẹ́nu bí ṣingom. Ṣùgbọ́n tó máa kọrin yẹn, bí mo ṣe máa gbé àlàyé wẹ̀yìn pé Ó wẹ̀yìn pé ta leléyìí, ta lélẹ̀, àbúrò Sheriff Alamu ni.
Owó ẹ̀yìn àbí owó ẹ̀yìn?
Ah, ẹ bá mi gbé. Ìjọ yẹn náà bó ṣe dòun nìyẹn. Ó dẹ̀ fi ọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi láti gbà yẹn, ó dẹ̀ ṣe dáadáa láti gbà yẹn.
Ọdún 10.
Ọ̀rọ̀ àṣẹ wo ni?
Ẹ à bó ṣe rí mi báyìí tó ní pé à eléyìí ló máa rọ́pò kòkòrò. Bó dẹ̀ ṣe wà yìí látìní lọ, òde máa ṣoríire. Bó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣoríire láti gbà yẹn náà lọ.
Ọdún 10 pẹ̀lú Saheed Òṣùpá, kí lè experience 10 years in the journey?
Bàbá, mo dúpẹ́ fọlọ́run o, mo dúpẹ́ o, mo tún dúpẹ́, mo tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, because mo lóníṣòwò ní mí. Ṣe mọ̀ pé ẹ̀ ń béèrè pẹ́sàn pẹ̀lú pé tí wọ́n á kúrò níbi iṣẹ́, téèyàn bá rí iṣẹ́ kan tó kúrò níbi kan, á jẹ́ pé ibẹ̀ yẹn pí ẹ̀ ló fi kúrò níbẹ̀. Tó dáhùn àgbàlagbà máa ń pa, wọ́n máa ń pòwe kan pé obìnrin tó sọ pé màá kú sílé ọkọ àárọ̀ mi, ó ń rí kan jẹ́ ńbẹ̀ ni.
Tí ò bá rí nǹkan jẹ́ ń bẹ̀, ó máa kúrò ń bẹ̀ ni. So tó yẹ pé Òṣùpá ò pè mí, màá ti padà síbi tí mo ti ń bọ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run pé èmi náà ń ṣe dáadáa. Mo lọ́mọ tó lọ yunifásitì, mo ń ṣe dáadáa, alhamdulillahi. Ọmọ méjì ló wà yunifásitì so Bẹ́ẹ̀ ni.
báyìí.
So lẹ́yìn Òṣùpá yìí náà, yìí kan serve lọ́wọ́ báyìí. So ẹ̀yìn Òṣùpá yìí náà dẹ̀ ni mi níṣẹ́ méjì tí mo ń ṣe mọ́ láti ìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí. So lọ́la pé mo ń ṣiṣẹ́, mo kàn ń fi business kankan pé kí ẹ̀ má jókòó lásán àtẹni tó ti ń ṣe nǹkan tẹ́lẹ̀.
Bàbá, àwọn máa ń sọ pé Òṣùpá èèyàn líle ni, ó burú, ó lágídí. Báwo lẹ fi ń kó, báwo lẹ fi ń manage wọn?
Ẹni bá sọ pé Òṣùpá ò dáa tó ló lágídí, gbèyàn lòṣùpá ò dáa tó ló lágídí, á jẹ́ kó ta kété, kó ta kété ò láláì súnmọ́ kò lè mọ́, kó ta kété ò láláì súnmọ́ kò lè mọ́ o. Aká ògbẹ́sìn ò balùwẹ̀ ọgbọ́kọ̀ Ṣáídì, aká ògbẹ́sìn ò balùwẹ̀ ọgbọ́kọ̀. Èèyàn mẹ́ta ò nílé dúró méjì méjì. Àwọn kan ní ká gbálé ògbó, ìkan ní ká gbá lógbó. Ọ̀nà owó gan lẹ̀ dáwọ́gbà tẹ̀mọ́nìyàn lọ́rùn? Wọ́n lóṣù kẹlẹ́ bí àrò, wọ́n tún ní ká tàn mọ́lẹ̀. Ìtumọ̀ ká tán fi tílà ká fi kùkù dé pa. Bẹ́ẹ̀ níbọ̀dì lóṣùpá ò dáa tó ló lágídí, gbèyàn lóṣùpá ò dáa tó ló lágídí, á jẹ́ kó ta kété, kó ta kété ò láláì súnmọ́ kò lè mọ́, kó ta kété ò láláì súnmọ́ kò lè mọ́ o. Gbogbo pẹ́sọ̀ tẹ̀fẹ́ béèrè lóṣùpá ti fi kọ́ ni. Àwọn àgbàlagbà sọ pé ìsúnmọ́ là á mọ̀ ṣe ẹni. Mi ò sọ pé mo ṣe rí yín sì kí sọ pé irú èèyàn tẹ́ jẹ́ náà nìyí. Èèyàn lè tutù lójú kó má dáa nínú. Òṣùpá ò ṣẹni tó le, àwọn tó súnmọ́ wọn mọ̀ bọ́ lẹ́nu iṣẹ́ Òṣùpá. Òṣùpá le torí pé kò kì í fi iṣẹ́ ṣeré.
Iṣẹ́ ìṣeré.
Àwọn kan máa sọ pé eré là ń ṣe, àwọn òṣèré. Ó sọ pé amú bí iṣẹ́ ní kì í ṣeré, tá bá ti dágbò òdèrè ìyẹn lórí wa ò ṣe ṣá létí. So Òṣùpá ò ṣẹni tó le rárá, Òṣùpá ní policy.
Then chemistry yẹn, báwo ló ṣe work together? Tó bá ti ń lé tẹ́ ń gbà, tó ń jù tẹ́ ń hàn, báwo ló ṣe ó ní ìyá àti àjọ ń ṣe ní kọ̀rọ̀ ní àbúrò ló ṣe jẹ́ gan?
Ẹ kò ṣe pé à ń ṣe ìyáza kan náà tó lọ dọ̀ìdọ̀, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé ní Òṣùpá náà. Tó àwọn ayé bá lórin tuntun, wọ́n máa pè wá, wọ́n á kọ́ fún wa, nǹkan send ẹ̀ sọ wa pé mo fẹ́ kó perfect kìíní o tàbá dé stage. Sọmọ orin dẹ́rìn máa ń wà tó yẹ pé tó bá fẹ́ kọ́ náà kò ní kọ́ fún wa, kó máa dé stage. Ẹ mọ̀, ẹni téèyàn bá ń ṣiṣẹ́, tó bá ń ṣiṣẹ́, tó ń fi tinú kọ̀tàn ṣiṣẹ́ tó ń ṣe tó àpé kìíní àjọ ń ṣe ni. So kò sí bó ṣe fẹ́ jẹ́, àwọn máa gbà náà ni. Ebi iṣẹ́ orin ni, mo ti mọ̀ ń pa orin kí n tó dénú iṣẹ́ orin. So mo ti mọ̀ ń pa Òṣùpá, mo ti mú Òṣùpá kí n tó máa gbé lẹ́yìn Òṣùpá. So kò jẹ́ kó le fún mi. Ẹni tí mo dẹ̀ ń pè ní Sheriff Alamu yìí tó wà Ìbàdàn yìí, bí Òṣùpá gẹ́lẹ́ ni. Òun náà máa ń rorí kọ ohun tó máa ń rí àsìn. So gbà tí mo dẹ́dẹ́ Òṣùpá, kò jẹ́ kó kò sí ẹ̀ lé fún mi rárá rárá.
Kò lè bínú pé tiẹ̀ kó lẹ́yìn òun.
Ah, ó finú fídọ̀ fi mí lẹ̀ fún Aláyé ni.
Aláyé ni.
Lọ́jọ́ náà lọ́hùn, báwo ló ṣe yí lára yín pé ah, láti ẹ̀dọ́ sí gòkè, ìwọ ló máa rọ́pò Kòkòrò?
Bàbá, ó rí bákan lára mi o, because ṣẹ́ mọ ibi tí mi ò nǹkan tí mi ò respect. Èmi kàn lọ náà, ó dàbí eré lójú mi. Ọjọ́ ìfara yín tó máa ti lọ gbogbo mi sínú mọ́tò, wọ́n ti gbàgbé, wọ́n ti lọ. Wọ́n kàn ń pe Sheriff yẹn pé ká máa bọ̀ báyà ìgbà sí ìjọba dọ̀. Gbà tí mo dé sọ fún ìyàwó mi, ìyàwó mi ń rò pé bí eré pé ìwọlé yóò Òṣùpá.
Òṣùpá.
Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Ọjọ́ kejì, wọ́n ní kí n dé láago 7 àárọ̀, mo débẹ̀ láago 4, ìtorí pé mi ò ríro. Ìwọ̀nba iṣẹ́ tèmi náà ń ṣe, mo alihamudulilayi, èmi náà ní change mi lọ́wọ́ tí mo ṣe dáadáa níwọ̀nba nǹkan tí mo ń tí agbára mi mọ. Ṣe mọ̀, mi ò ríro. Mo tún rò pé iṣẹ́ fújì, because mo iṣẹ́ fújì tẹ́ pé gbà kan mo ti sá kúrò ńbẹ̀ tí mi ṣe tó mọ̀ pé iṣẹ́ fújì le gan. Mo ti gbé orin tí mo ti pọ̀jẹ́ lẹ́nu rí náà.
Tó wọ́n fògùn lẹ́yìn ni àbí?
Mo ti gbé orin tí mo pọ̀jẹ́ lẹ́nu rí nígbà tí mo ń gbé ní fáwọn nǹkan tí mi ti dẹ̀yìn Òṣùpá rárá.
Gbé orin ẹpẹ̀jẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìgbà tí iṣẹ́ fújì Ah, láyé àwọn gbẹjọ́ Kàmọ́rù nìbàdàn, àwọn jìngòsà, wọ́n pa àwọn kan ní Àmùdá Santora.
Àwọn wo àwọn olórin wo?
So eléré pọ̀, mùsùlùmí ọmọ ọmọọṣẹ́. So àwọn eléré pọ̀ gan táwọn èèyàn ò gbórúkọ wọn dáadáa táwa ti bá ṣe tàbí bá ṣe nìbàdàn.
ṣe pẹ̀lú wọn gbà yẹn.
Bẹ́ẹ̀ ni. So Kọ̀mí Jackson tó jẹ́ ẹ̀gbọ́n Taye Currency, àwọn kan wà tẹ́pẹ́ a máa láwọn onílù tá a máa ń play káàkiri, tá a máa ń ní kakọ́s, wọ́n máa ń kó wa ní náà ní pé báńdì kan làwọn ń ṣe. Mo ti play jazz lẹ́yìn rẹ̀. So oríṣiríṣi láti ṣe kọ́lọ́ tó sọ pé ọ̀nà Òṣùpá ló ti wá di ògo.
So báyìí sí ẹ ti darí Èkó àbẹ àbí náà Ìbàdàn lẹ ti wá?
A lè fi ilé wálẹ̀, mo wà lẹ́kọ̀ọ́, mo wà ń bàdàn náà.
Yàtọ̀ sí pé à ń gbèrin, ẹ sọ pé ń lùlù, ṣé yàtọ̀ sí orí gbígbẹ yẹn, ṣé ẹ̀ ń lu àpàlà ni àbí yàtọ̀ sí àpàlà?
Àbí gángan àbómele?
Sakara ni máa ń lù. Mo máa ń play sakara, máa ń play chord, mo dẹ̀ jazzman, àwọn èèyàn mọ̀ mi sí tí mo máa ń ṣe jù, tí mo dẹ̀ good ń bẹ̀ dọ́là.
Ẹ sọrí ẹ, olórin ní, elégbè ní, ẹni tó mọ orin tó mọ̀lú ní. Kíní kan ṣẹlẹ̀ ń Ìbàdàn lọ́jọ́ ìgbàdé Olúbàdàn, àwọn ibi tí gbajúgbajà olórin fújì ní Alhaji Taye Currency kan ti sọ pé wèrè lábí wo wèrè. Àwọn kan wá ní irú orin bẹ́ẹ̀ kò yẹ láwùjọ irú àwọn lọ́balọ́ba, kò yẹ láwùjọ àwọn ìjòyè, kò yẹ láwùjọ àwọn olórí orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí olórin, gẹ́gẹ́ bí ẹni tó mọ orin, wèrè lábí wo wèrè tó yẹ ní ibi tó ti kọ́ yẹn?
Àbí kí ni take tí
Àbójú rẹ̀ fi wò ó?
Èmi ò lójú púpọ̀ tí mo fi wò. Àwọn àgbàlagbà máa ń sọ pé ẹni tá adé bá tó bá tọ́ sí, òun ló máa ń gbé fún. So, àwọn tó ń pe Alhaji Taye Currency síbẹ̀ yẹn náà, wọ́n rò pé wọ́n lè ṣe náà ni wọ́n fi pè wọ́n síbẹ̀. So bí agbára wọn dẹ̀ ṣe mọ náà ni wọ́n ṣe ṣe nǹkan tí wọ́n ṣe yẹn. Bọ̀ ní ìwòye tèmi, èmi rí pé àwọn èèyàn, ojú tó ń kálukú fi wó nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Kò ṣáà ṣe pé orin yẹn nìkan náà kọ́ ń bẹ̀, wọ́n tún kọ míì náà ń bẹ̀. So ojú tó ń kálukú fi ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but bí wọ́n ṣe lè ṣe tiwọn, òun ni wọ́n ṣe ṣe yẹn.
Ẹ̀kọ́ wo lẹ̀yin wá kọ́ gẹ́gẹ́ bí olórin? Ẹ̀kọ́ wo lẹ kọ́ sí? Ẹ̀kọ́ wo ló kọ́ yín?
Ẹ jẹ́ ká ẹ̀kọ́ tó bá wá débi irú, ẹ jẹ́ ká fò.
Tó bá ti á jẹ́ pé ọba orin Saheed Òṣùpá, ọmọ Ọlátòkùnbọ̀ náà wá pè yẹn, kí lẹ̀ bá ṣe ń jọ́nà, báwo bàbá báwo ló bá ṣe rí?
Àbí ẹ̀rọ bóyá ṣẹlẹ̀?
Ẹ tó bá yẹ pé àwa náà pè síbẹ̀, tó pé kíngí kíngí òòṣà tó gba ayé mọ̀ pé òun gangan lolórin ọba táyé mọ̀, ó máa dùn. Ẹ ṣe bẹ́ẹ̀ wà láàfin Ọ̀yọ́ nígbà tá a ṣe ìgbàdé ọba Ọ̀yọ́. Ẹ so bó ṣe máa rí náà nìyẹn. Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Òkìkí lẹ́yìn tẹ́jọ́ ẹ̀yìn Saheed Òṣùpá, báwo ni iṣẹ́ àwọn nǹkan tẹ̀ ń ṣe ń gbà yẹn, ṣe lè ṣe mọ́ sí torí pé ti di gbajúmọ̀, ẹ ti di ojú
Ah, mo ò lè ṣe mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan èmi tí mo wà, tí mo ṣe wà yìí, àwọn tó mọ̀ mí bàdàn, àwọn ọ̀gbá àṣọrí yẹn, stubborn boy ni. But stubborn boy ò ṣe máa ṣe ń sìn now, because Ọlọ́run ti fi wá hàn ibi táwọn òpá lè dé, àárọ̀ ti ń débẹ̀. So èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ra ẹ̀ ní gbogbo nǹkan. Even téèyàn bá fẹ́ jẹun gan, èèyàn gbọ́dọ̀ ṣe oúnjẹ jẹ.
Láàrin ọdún 10, gbọ́dọ̀ ẹ̀ ti bá Òṣùpá lọ lórí Òṣùpá èní London, ọ̀la Amẹ́ríkà, ọ̀túnla Burkina Faso, Kútọ́nù, gbogbo ẹ̀, ibo lẹ ti bá lọ?
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ fọ́lọ́run ọba. Mo ti bọ́ Òṣùpá lọ fún àgbọn o. Mo dé ẹ̀yìn Òṣùpá ní 2015 nínú oṣù kẹjọ ní 20. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní travel ní 2017.
Lọ́bọ̀.
Mo á kọ́ lọ sí Europe tour tí ò ṣẹlẹ̀ rí, táwọn tó wà ń bẹ̀ tán lọ́rú ẹ̀rìn. Wọ́n ti lọ rí o, bọ̀ wọ́n tún lọ tó bá wa ṣe lọ. Mo ti lọ Canada, mo lọ Dublin, mo lọ sí Dubai, mo lọ South Africa, mo ti lọ káàkiri, mo lọ Brazil. Bẹ́ẹ̀ ṣe wò mí sí ibà, mo ṣẹ̀ dé láti Europe lánàá ni. Àná ni mo dé sí láti Europe báyìí. So ó dẹ̀ sì ń lọ tí kò ní dúró lágbára Ọlọ́run. So Òṣùpá.
Àlàmú ló mú ilé yìí ẹ̀ àbẹ́ ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni, Sheriff Alamu, ẹ oyún gbogbo àwọn fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ó yá, ẹ sọ sí kámẹ́rà, ìdúpẹ́ lọ́wọ́ Àlàmú.
Sheriff Alamu àtàkàbàdàn, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Èèyàn ló máa ń mú ìwọ̀n débi oore. Mo dúpẹ́ o.
Bàbá, yàtọ̀ sí pé Òṣùpá ẹ̀yìn rẹ̀ ti bẹ̀rẹ̀ sí lọ sí òyìnbó, ìjó ní àwọn oore tàbí lẹ̀kùn tí orúkọ Òṣùpá sí fún yín?
Àìmọye tí ilẹ̀kùn Òṣùpá sí, irú oore tí ilẹ̀kùn Òṣùpá sí, òun náà ní ẹ̀yìn tẹ́ dúró síwájú mi báyìí. Sọrí ti ń jẹ́ sọrí ti pẹ́, wọ́n ti mọ Saheed ní Saheed ti pẹ́. So tó wọ́n sọ pé sọrí sọrí sọrí, ọlá Òṣùpá là ń jẹ. Kò sẹ́ni tó mọ̀ wá nílé bàbá wa àbí ìyá wa, àwọn family wa ló mọ̀ wá. So ara oore tó ṣí lónìí, tàbá débì kan, wọ́n máa pariwo wa, òun ṣàwa náà, ọlá Òṣùpá ni, kò lè ní bàjẹ́.
Kí wàá ní ẹ̀kọ́ kan àbí kejì tẹ́ tí wàá kọ́ lára Òṣùpá lágbà tí ó wà pọ̀?
Ẹ̀kọ́ tó pọ̀, mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ gan o. Òṣùpá jẹ́ nìkan tó yẹ pé tẹ́ bá ń sọ gba ọ̀rọ̀, akọ́kọ́ máa wò ó báyìí, kò ń ṣe, ó máa ń yára láti gbọ́rọ̀, ó dẹ̀ máa ń lọ́ra láti fèsì. Akọ àdẹ̀kọ́ àwọn ẹ̀kọ́, because Òṣùpá, agbọ́dọ̀kọ́ máa wò pé Òṣùpá burú, Òṣùpá ò burú pọ́lísì lónìí. Ó láwọn nǹkan kan tó yẹ pé bí ẹ̀kọ́ ìgbáyé tí wọ́n lè fi gbé láàrin àwọn àgbàlagbà láwùjọ, tí wọ́n lè fi ṣe nǹkan láàrin àwọn èèyàn ńláńlá, akọ́ nǹkan tó pọ̀ bẹ́ẹ̀. So, Ọlọ́run.
Bàbá Oníkàwọ́sà, ẹ̀yin ní ẹ replace Kòkòrò Tàfíkì.
Ọlọ́run.
Báwo láàrin yín jẹ́jẹ́ sọ̀rọ̀ láì gbàgbé ti dẹ́yìn Òṣùpá fẹ́ sọ̀rọ̀ yìí?
A sì sọ̀rọ̀ bóyá bíi last month, yà tó pẹ́ nìkan tó ní kan gbé fóònù fún mi. A máa ń sọ̀rọ̀, à níjà, kò sí nǹkan kan láàrin wa títí tó fi lọ. So kò sí nǹkan kan tó jẹ́jà láàrin lọ. Kòkòrò Tábìkì ọ̀gá mi ni o, torí pé níta bá lábà òun ni bàbá o. So mo gbà fún lójú ẹ̀, lẹ́yìn ẹ̀ mo gbà fún. So tó máa ń fi wá wíra pé sọrí kíní kan, Kòkòrò ti wà before sọrí o. Ẹ̀ẹ́, so àwọn tó bá kù nígbò míì náà fi lé wé mi, torí pé mi lọ bá lọ́wọ́ ẹ̀, kò sọmọ náà.
Ẹ̀yin lọ bá lọ́wọ́ ẹ̀.
Lọ́wọ́ yìí.
Tó bẹ́ẹ̀.
Àwọn elégbè.
Wọ́n wọ́n lè gbé Gẹ̀ẹ́sì.
Ó yá, ó tẹ̀ ṣe ó tẹ̀ ṣe tí ká lè mọ̀ pé kò Yá.
Sọ̀rí sọ̀rí ló wà ní.
Egbe sọ̀rọ̀, egbe gbèǹgbè, egbe gbàgbà, ṣó lè jìjà, dọ́ṣbólà dọ́ṣbólà, yàmàyàmá nàmọ̀ ní orí ti gbé mi ṣàbàyè. Thank you.
Thank you.